His captivity, all that we have lost, all the loneliness, all the absence of joy, when God brings it back, hallelujah. He says, to you it is difficult, but to me it is nothing, because I am God.
Hallelujah.
Ọlọ́run á dẹ̀ ṣe bẹ́ẹ̀ fún wa.
Àmín Jésù.
Á sọ ẹ̀rín wa, á sọ di ayọ̀.
Àmín Jésù.
Á sọ yẹ̀yẹ́ wa, á sọ di ayẹyẹ.
Àmín Jésù.
Á sọ ẹkún wa, á sọ di ẹ̀rín.
Àmín Jésù.
Á sọ èyí tí í ṣe ẹ̀ àtẹ̀gàn ayé, á sọ di ògo ńlá lórúkọ Jésù.
Àmín. Àmín.
Because why? Our God is all powerful, all purposeful, all merciful. He can do anything. I said the Lord can do anything.
Amen.
When you are confronting seemingly impossible task and it seems as if there is no way out for you, the Lord will remember you and grant your heart desires.
Amen. Àmín Jésù.
Let's go to Matthew 19:26. Let's enjoy that interesting verse.
Ṣùgbọ́n Jésù wò wọ́n, ó sì wí fún wọn pé, ènìyàn li èyí ṣòro fún, ṣùgbọ́n ènìyàn ni èyí ṣòro fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe.
Oh, yes. Òun ló ṣòro fún. Bẹ́ẹ̀ni. Kékeré ni. Ohun gbogbo di ṣíṣe.
Ohun gbogbo di ṣíṣe
lórúkọ Jésù mi o.
Ohun gbogbo di ṣíṣe.
Everything is possible with the Lord.
Yes.
Nothing is impossible for him.
Amen.
Because looking at go to Genesis. Let's open the verse, chapter 18, verse 14. And looking at them, just looking at them, he said to them, with people this is impossible, but with God all things are possible. There is nothing impossible with God. How about Luke 1:37? Leave Genesis alone. Luke 1:37 says, everything is possible in the name of the Lord Jesus. And there is nothing that is not impossible.
Amen.
He says, when you don't believe, yes,
Kíyèsí Elizabeth ìbátan rẹ̀, òun pẹ̀lú sì lóyún ọmọkùnrin kan ní ògbólógbòó rẹ̀.
Ó tún lóyún. Ògbólógbòó.
Èyí sì ní oṣù kẹfà fún ẹni tí à ń pè ní àgàn. Nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe.
Kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe.
Maria.
Láti ní lọ, this is your message, this day of mercy. You will mercifully receive from God. He will open pathway for you and turn all difficulties to simple measures.
Amen Jésù. Amen. Àmín Jésù.
Turn all impossibilities to possibilities.
Àmín Jésù.
Turn all sicknesses into good health.
Àmín Jésù.
Turn all poverty into abundant blessing and prosperity.
Àmín Jésù.
Because your Lord is able, abundantly able, to declare and decree his promises upon you.
Amen. Amen. Amen.
What you think is nothing now will be something that the world will smile and give glory on your behalf unto your God.
Àmín Jésù. Àmín Jésù.
Because he's the living